Níbò 2023 lè dà bíi tọ̀sùn lọ́dún 2018 ní Tinubu bá lóun fẹ́ ní ẹ̀jẹ̀ ríru. Àjọ elétò ìdìbò orílẹ̀-èdè yìí, Independent National Electoral Commission, INEC, ti jẹ́ kó di mímọ̀ pé ó ṣeé ṣe kí àtúndì ìbò wáyé nínú ìbò ààrẹ ọdún tó ń bọ̀ bíi tìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 2018, ṣùgbọ́n tí wọ́n láwọn ti gbáradì bírú rẹ̀ bá ṣẹlẹ̀. Lásìkò tí agbẹnusọ àjọ INEC, Amòfin Festus Okoye, ń bá àwọn ọ̀gá oníròyìn ṣèpàdé lórúkọ alága àjọ INEC, Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, lópin ọ̀sẹ̀ tó kọjá yìí ló jẹ́ kó di mímọ̀ pé pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, ó ṣeé ṣe kí ìbò ààrẹ ọdún tó ń bọ̀ lè débi pé kò ní sẹ́ni tí yóò jáwé olúborí, èyí tí yóò jẹ́ káwọn ṣàtúndì ìdìbò ní àwọn agbègbè kan gẹ́gẹ́ bíi tìpínlẹ̀ Ọ̀ṣun ọdún 2018. Àjọ INEC wá jẹ́ kó di mímọ̀ pé bírú èyí bá fi lè ṣẹlẹ̀, kò lè bá àwọn lójijì nítorí àwọn ti gbáradì. Ẹ ò rántí pé lásìkò tí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọdún 2018 wáyé, ẹgbẹ́ òṣèlú PDP ló kọ́kọ́ jáwé olúborí, ṣùgbọ́n tí wọ́n ṣe àtúndì ìdìbò náà ní àwọn agbègbè kan ní Ilé-Ifẹ̀, tó sì jẹ́ pé níbẹ̀ gan-an ni APC ti padà gba ipò kíní kúrò lọ́wọ́ PDP bọ́ sọ́wọ́ ara wọn. Irú èyí náà ló ṣẹlẹ̀ lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Kánò lọ́dún 2019, tí àjọ INEC sì láwọn ń fura pé ó lè ṣẹlẹ̀ lọ́dún tó ń bọ̀ náà. Nínú ìròyìn míì, olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú APC, Aṣíwájú Bọ́lá Tinubu, ti jẹ́ kó di mímọ̀ pé èébú àti ọ̀rọ̀ burúkú táwọn èèyàn máa ń sọ sí òun máa fẹ́ fún òun ní ẹ̀jẹ̀ ríru. Nínú fídíò tí Tinubu fi síta lọ́sẹ̀ tó kọjá yìí ló ti ní: "Tẹ́lẹ̀ ni mo máa ń ka nǹkan tó ń lọ lórí ẹ̀rọ ayélujára. Bí mo bá rí àwọn ọ̀rọ̀ burúkú tí wọ́n ń kọ nípa mi, níṣe lẹ̀jẹ̀ mi máa fẹ́ ru. Èyí gan-an ni kò jẹ́ kí n lo ẹ̀rọ ayélujára mọ́, tó sì jẹ́ pé àwọn ọmọ mi tàbí àwọn òṣìṣẹ́ mi ni mo máa ń béèrè ohun tó ń lọ tàbí ohun tí wọ́n kọ nípa mi lọ́wọ́ wọn. Ṣùgbọ́n bí wọ́n bá ti ń sọ nǹkan burúkú tí wọ́n kọ nípa mi fún mi ni mo máa ń sọ fún wọn pé kí wọ́n má sọ fún mi mọ́."